Mia ŋutɔ va xɔa lo wobe ketɔ tia nya ha wobe aha mu kɔ aɖe o. Ah, mia ŋutɔ miaxɔe. Mia menya ɖeke o. Amedzrowo va mia gbɔ. Woanɔ sesi ɖe, woanɔ gã ne fi ke wosoa, woagba nɔ dedi ɖe. Ne woyia ɖe, woaka se ŋu be yewo va Togo nyigba dzi, ebe nyigba dzi, Amu TV nyigba dzi lo. Ah, mia menya ɖeke o. Afa me. Sɔmi sɔ aha ɖo ɖa, sɔ aha ɖo ɖa.
Esi.
Osia yi. Osia yi bɔ.
So.
O, den bifo poku, Nana Keja Maa Keja Mpon, Sabi Ampungu. Den gaandi, Dada Mosesi, Dangate, da u kai wi. Bika saide den gaansama fu mi, na a doti di a tapu den futu komoto, ne den kon anda. Da mi abi 61 yali fosi ne mi futu kon doo na Afiikan Kondee. Da san u taki? Den gaanwan fu wi, Nana Keja Maa Keja Mpon, Nyamu Sangi, Sabi Ampungu, den bifo poku, Tata Amatali, Da Gaafu Ayauna, Masaa Gadu a tapu, Gaanmama Muyu, Tuku Sofia, fu begi libi gi den sama fu a kondee ya so, pe den gaansama fu mi komoto, anga den wakaman den di kon a wi. Enke fa den piisii baasa wi kai u kon, fu denseefi mu de anga leti, anga piisii, anga gusontu, fu tyai wi sabi a kondee, fu te a doo na a dei fu u gwe baka. U begi so. Gaantangi. Nana Keja Maa Keja Mpon, Nyamu Sangi, Sabi Ampungu, u e begi taki u taampu a fesi, taampu a baka gi den yonkuwan, den di pee ya so, anga den di e kon fu kon pee ete, anga den di e tyai wi, meke ala sani waka bun, fu te a go doo. Gaantangi. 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 U o miti mofu anga wi, ma ná fu tu bigiman. Iya.
Mia to mia dzi. Mia to mi tɛn, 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 tɛn.
Ame sia ame be ɖagbe ye sena be na na ɖagbe. Ayɔvi, ame be gbe, ɖe bɔbɔ abe gbe mi mia gbe. Madame Kayi, wo va le Madame Kayi.
Ya, Tɔgbe ba lɔ ne nɔ me. Ame nugbo ba lɔ ne nɔ me. Ne mi dzesi ketɔ, mi dzesi ame le ame ŋuti la nu. Mia ŋutɔ miabe dzesiwo, miabe keke ya, miabe zã me ya. Mia ŋutɔ miabe nɔ kɔ na mi, ke mi sɔa, ne yi ŋkɔ. Mia nɔvi kewo le fiye, Simon kple tɔwo ko wole nene be nɔnɔme ɖe asi. Wole kpe ɖo ɖeviwo ŋuti le wɔ nua ɖe. Mawu ne nɔ lãmesẽ, Tɔgbo ne nɔ lãmesẽ, ne ba zɔ, leke mi sɔe ɖo ya kpa, ba nyi nu ba yi ŋkɔ, ne mi sẽ ba kpɔ ɖevi ne mi lo.